Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jésù Olúwa wa. A máa dọ̀bálẹ̀ in the name of Jesus.
Bẹ́ẹ̀ni ara.
The author and the finisher of our faith.
Bẹ́ẹ̀ni ara kò ṣe.
Ọkọ ìyàwó máa bàbá yìí. The finest. The tuition. Ọkọ tó jọkọ lọ. Ọkọ tó pọkànrán níṣẹ́. I present to you the only virgin in Ìpẹ́tùmọ́dù. The only virgin never been touched.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé never o. Never been kissed. Never been hugged. Husband material 1 million years. Ta ló sọ pé kò pọ̀ kẹ̀?
Jẹ́ ká mọ̀, ó bìbì ó pọ̀ pa.
I present to you the freshest, the cutest. It's massive, baby. The only officer tó arrest Esther ọmọ tiwa. Oya, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ó sọ pé ó ti lọ fàfà.
Ó ti lọ fàfà.
Ó ti lọ fàfà.
Ó ti lọ fàfà.
Ṣó ti lọ fàfà?
Ó ti lọ fàfà.
Ṣó ti lọ fàfà?
Ó ti lọ fàfà.
Ṣó ti lọ fàfà?
Ó ti lọ fàfà.
Ìdàdà. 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 Ṣẹlẹ̀ lọ́wọ́ ìjọ. Ṣẹlẹ̀ lọ́wọ́ ìjọ. Ṣẹlẹ̀ lọ́wọ́ ìjọ. Ṣẹlẹ̀ lọ́wọ́ ìjọ. Ọyá ìwọ kọ́kọ́ gbà. Ìdàdà gbọ̀dà. Ìdàdà. Ìdàdà. Ìdàdà.
Ó yá, ṣe ti rọ́mọ tó ń ṣe tán. Ìjọ tó ti tán lọ. Ṣe ti rọ́mọ tó gbé tán mi. Ìjọ kan never be done. Ó yá, amúlùdùn, inú mi dùn sí. Amúlùdùn,
What? Praise the Lord. Mọ́mí àti dáàdì, àwọn náà kọrin. Òsèènì, Òsèènì ó láwọn náà kọrin. Èébú ni ràn. Jésù Olúwa wa. Ẹnu ẹ̀mú Jésù Olúwa. Mọ́mí àti dáàdì, ẹ bá mi lọ́wọ́ sí i. Ẹ lórí rẹ̀ ò ní burú.
Orí rẹ̀ ò ní burú.
Nínú àwọn youngest olówó tí mo mọ̀ ní Nàìjíríà tí ò proud, tó humble to tí ò gbéraga.
Bẹ́ẹ̀ni.
Kì í gbéraga, kì í ṣakọ.
Ayọ̀lá, ò ní di tálákà.
Àmín.
O tí ì lówó tá a fẹ́ kó o ní, o sì máa débẹ̀. Lórúkọ Jésù, orí rẹ̀ ò ní burú. Gbogbo abiyamọ tó wà lórí ìjókòó, ẹ bá mi lọ ayọ̀ sí. Kẹ́ tó wá sọ kankan fún un, ẹ sọ pé bí mo ṣe fẹ́ wí fún Ayọ̀lá lónìí.
Bí mo ṣe fẹ́ wí fún Ayọ̀lá lónìí.
Àti àwọn ọ̀rẹ́ ẹ̀.
Àti àwọn ọ̀rẹ́ ẹ̀.
Ẹni kó máa rí fún àwọn ọmọ tèmi náà nínú ilé.
Àwọn ọmọ tèmi náà nínú ilé.
Ẹni gbogbo tí bá sọ jáde lẹ́nu mi.
Gbogbo nǹkan tí bá sọ jáde lẹ́nu.
Fún Ayọ̀lá.
Fún Ayọ̀lá.
Ẹni kó lọ máa bá àwọn ọmọ tèmi náà.
Kó lọ máa bá àwọn ọmọ tèmi Àmín.
Jésù Olúwa. We're going to prostrate in the name of Jesus, the author and the finisher of our faith. Hello. Àfọ̀ òkìlẹ̀ tó tutù báyìí. Jí!
Má sùn.
Mi ò ṣáà ti gbà wọn náírà lọ́wọ́ ẹ̀ látàárọ̀. Jí!
Má sùn.
Ẹni tí ó sùn ló ṣe pé.
No cash out.
Dádì, ẹ kú ìjókòó, ìdọ̀bálẹ̀ mélòó lẹ fẹ́ gbà?
Ara má pa wá náà. Iṣẹ́ wà lálẹ́, alẹ́ níṣẹ́. Bọ́ọ̀sì lálẹ́ níṣẹ́, má pa wá. Wọ́n lẹ́yọ̀ kan ti tó. Lẹ́yọ̀ kan ti tó.
Praise the Lord.
Hallelujah.
Dádì ní pé ẹ máa dọ̀bálẹ̀. Torí pé ọmọ tí ẹ fẹ́ wá mú níbí, ó yàtọ̀ sáwọn ọmọ rẹ̀ gbèrègbè.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ẹ wà romantic. Ẹ sọ pé ọ̀hún. Ó yàtọ̀ sáwọn ọmọ rẹ̀ gbèrègbè.
Ọlọ́run.
Ó yàtọ̀ sáwọn ọmọ bẹ́bí okú. Ó yàtọ̀ sáwọn ọmọ Maserati. Ó yàtọ̀ sáwọn ọmọ tó ń fi polybag kẹrù lọ sílé ọkọ. Ṣé rí àwọn tí ẹ wá fẹ́, she's the poshest of the poshest. She's the tushest of the tushest.
Ìwọ náà wọ́n mọ̀.
She's the creamest of the creamest.
Àwa náà tán lè wà.
Ìyàwó tó ṣá ṣá ṣá.
Ó ṣe.
Ìyàwó tó pọ́n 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 pọ́n. Ìyá Jésù Olúwa, orí tí ẹ òwú ni. Jésù Olúwa, orí tí ẹ òwú ni. Jésù Olúwa wa. Dáàdì ní kò jọ ìbàlẹ̀ ẹyọ kan.
Iṣẹ́ wà lálẹ́.
Gbogbo ẹbí wọ́n wá sọ pé àwọn náà ò gba ìdọ̀bálẹ̀ tiwọn. Mo wá ní, "Ah, dáàdì àti mọ́mí, ọjọ́ ti lọ torí time." Wọ́n wá ní òkè tẹ́ bá lè rà pápá, wá ní kí ọ̀rẹ́ bíi mẹ́rin kán jáde síta kán wá ra ìdọ̀bálẹ̀ yẹn pápápá. Wọ́n ní kẹ́ ẹ rà pẹ̀lú 200,000, 200,000. Mo wá ní àwọn ilé ò máa ṣọ lóṣù. Ọmọ bú lọ sílẹ̀ lẹ́nìkejì.
Ọmọ abúlé ṣòwò.
Ọmọ bú lọ ṣọwọ́.
Ọmọ iṣẹ́ fífẹ́ nípa fọmọ ẹ́.
Ó yẹ máa gbọ́ ara yà wọ́n ṣẹlẹ̀ náwó yẹn.
Ṣẹ́gun Johnson, please move forward.
Ibi gíga tó ń dé nínú ilé yín. Ẹ̀gbọ́n dọ́là dọ́là, ó yá dọ́là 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 dọ́là, bill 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 bill, Victor Victor Victor, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ dúró. Ah, ẹ̀jẹ̀ ti dé, ẹni tá ti ń retí ti dé o, ẹ ó gbà nísẹ̀yìn o. Ṣìmírí ṣìmírí ṣìnẹ́nẹ́ ṣìnẹ́nẹ́ ṣìnẹ́nẹ́, ẹni tí ò rọ̀ mọ́ kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn. Bùkọ́lá torí náwó náwó tó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn. Bùkọ́lá náwó náwó lèmi fẹ́. Ó jẹ́ dọ́là, ó jẹ́ yàgòdì, ó jẹ́ pàdé, ó jẹ́ euro, ó wá jẹ́ náírà owó gbogbo ara. Ẹni Jésù Olúwa, ẹ ṣé, God bless you in the name of Jesus.
God bless you. I'm so honored. Thank you so much.
Amadu, oya Jay. Amadu bẹ́ẹ̀ ni. Oya fẹ́ dọ̀bálẹ̀ in the name of Jesus. Tí máa sọ pé jẹ́ ẹjọ́. A máa dọ̀bálẹ̀ yẹn corporately ní in the name of Jesus, the author and finisher of our faith. Tí máa sọ pé jẹ́ kẹ́ chest out. Ṣé ẹ kó gẹ̀ wá? Ṣé ẹ kó gẹ̀ wá bẹ́ẹ̀ kó gẹ̀ wá?
A lè gbé Gẹ̀ẹ́sì.
Oya Jay. Chest, chest out. Hello, hello, kí ló dé? Ikùn kọ́lá ní kẹ́ẹ̀tì síta. Ìgẹ̀ ni mo ní kẹ́ẹ̀tì síta. Ẹ kí ló ṣẹlẹ̀? Ọkọ ìyàwó rábà tẹ̀tù ọmọ ẹ̀kọ́. Wà á máa tayọ ni. You know why? Because the Bible says, "He that found a wife hath found a good thing."
And obtained favor From the Lord.
And he shall receive favor from the Lord. In Nigeria, you be favored.
Amen.
Ayola, in the diaspora, you be favored.
Amen.
In the midst of friends, you be favored.
Amen.
In the midst of foes, ẹ máa ṣàmì.
Amen.
Irú àwọn disciple wo lélẹ̀? In the midst of foes, you be favored.
Amen. Amen.
So shall it be in Jesus' name.
Amen.
Mo fẹ́ kó dárúkọ ìyàwó ẹ̀ mẹ́ta péré fún gbogbo ilé. Ìyàwó ẹ̀, orúkọ ẹ̀.
Orúkọ ẹ̀ mẹ́ta ni o, ò níyàwó mẹ́ta.
Esther.
Wá ṣeré.
Ọlámídé.
Ọ̀tún. Ó kí lórí kìí ẹ̀, kí lórí kìí ẹ̀.
Àríkẹ́.
Ẹ ṣe kò
Àríkẹ́. Gbọ̀sà gbọ̀sà. Ó ní Àríkẹ́, you know say na every day I dey pray for you. Ó ní in my heart oh, there is a permanent place for you. Ó ní that's why my heart is dey beat like
Jésù Olúwa.
Àríkẹ́ bíbí o, fẹ́ mi o.
Gbogbo ẹ̀ ọmọ ọ̀pẹ tí wàá fẹ́ nínú ilé wa. Praise the Lord.
Hallelujah.
Mr. Rekele, ẹ máa bọ̀ wájú. Kí ni reason tẹ́ fi lo gold bead? Ṣáyìn lọ́kọ ìyàwó ni? Ṣáyìn ẹ́ mi gbọ́. Ṣáyìn lọ́kọ ìyàwó ni? Ẹ̀yin ni wọ́n fẹ́ kẹ́ sọ fún gbogbo ilé pé ẹ ti wá fẹ́ Esther lọ́kọ.
Ẹ̀jẹ̀ Jésù. Ó ti di agbádá yìí. Sáìsì ẹ̀kọ́. Mọ́mì, dádì mi, Esther la dìbò fún. Mọ́mì, Esther la dìbò fún.
Dádì.
Ẹ̀ okay, alright, okay, ẹ̀
Dádì.
La.
Oya mọ́mì, dádì, Esther, mọ́tò star. Oya dádì,
Kàmọ́, kàmọ́, mú voters card yẹn síta. Mú PVC yẹn síta. Ó yá ní LP 71 LP. Esther. Ìyàwó wa Esther ládìbò fún. Má bẹ̀bẹ̀ fẹ́.
A máa dọ̀bálẹ̀ in the name of Jesus. J. He has. Praise the Lord.
Amen.
Ẹ kọjú síbi afẹ́ dìbò nìyẹn pápápá. J. Afẹ́ dọ̀bálẹ̀. He has a chest out. Odidi ọmọlẹ́wà mú náà. Kí ló dé? J. A chest out. Kí ló dé? Odidi ọmọlẹ́wà mú. You has. Ẹ dọ̀bálẹ̀.
Ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀.
Ẹ̀yin wọ́n ti Ẹ ṣáà dọ̀bálẹ̀.
Ẹ dọ̀bálẹ̀.
Mọ́mí àti praise the Lord. Mọ́mí àti dáàdi, ẹ bá mi náwó ayọ̀ sí. Ẹ bá mi náwó ayọ̀ sí. Ẹ bá mi súre sínú ayé wọn. Ẹni lórúkọ Jésù wọn ní kábàámọ̀ rẹ̀ àjò.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa.
Kábíyèsí ọba Àbújá o. Wọ́n bọ̀, wọ́n fẹ́ wá súre fún Kàmọ́. Ọba o, ọba
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.